Àwọn ológun ti ń ṣe ìkọlù sí Igbo, IPOB. Àwọn ọmọ abínibí Biafra IPOB ti bu ẹnu àtẹ́ lu ohun tí wọ́n ń pè ní ìkọlù àwọn ológun ní Uli Ihiala nípínlẹ̀ Anambra. IPOB sọ pé àwọn ológun ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ní Uli nípínlẹ̀ Anambra ní ìparọ́ wípé àwọn wá ọ̀daràn. Ọ̀rọ̀ kan tí agbẹnusọ ti ẹgbẹ́ náà, Emma Powerful, sọ wípé ẹgbẹ́ náà ti ké gbàjarè síta látàrí ìparun tí àwọn ológun ṣe sí ilé àti ohun ìní ní Umulolo ní ìjọba ìbílẹ̀ Okigwe ti ìpínlẹ̀ Imo nípasẹ̀ àwọn ológun. Ó sọ pé láti ọjọ́ Àìkú, ọjọ́ 28 oṣù kìíní ọdún yìí ni àwọn ológun ti ya bo agbègbè àlàáfíà ti Uli níjọba ìbílẹ̀ Ihiala nípínlẹ̀ Anambra bákan náà tí wọ́n sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àtàwọn ohun ìní àwọn ọmọ abínibí ilẹ̀ Ìgbò. IPOB ṣàlàyé síwájú pé ìlà oòrùn gúúsù ti fara gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkọlù tí àwọn agbébọn ṣe yìí, èyí tó ti mú kí ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò, ìparun ti dúkìá àti ìpàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ láàrin àwọn ikọ̀ ológun Nàìjíríà. Wọ́n wá sọ lákòótán wípé ìkọlù àwọn Fúlàní peléke lábẹ́ ìṣèjọba APC nígbà ayé Buhari, ṣùgbọ́n ní báyìí lábẹ́ ìṣàkóso Tinubu. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.